Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Hello, sir.
Ẹ báwo ni o?
Ẹ káàárọ̀, sir.
Yà.
Sálàfíà lẹ wà, sir.
Àlàáfíà ni ọ, bàbá.
Mo fẹ́ àlàáfíà, sir. Mo fẹ́ bèrè bóyá ẹ ní revelation fún match Nàìjíríà final AFCON, Ivory Coast and Nigeria. Mi ò bọ́lá ti fi hàn yín nípa ẹ̀. Ta ni ó wọlé? Ta ló máa Ẹ ọ̀yà, ta ló máa gbé cup, sir?
Ó wà, ó wà. Ó wà ń pa ẹ̀.
Ok, sir.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nàìjíríà ní gẹ́gẹ́ bọ́lá ṣe fi hàn wá, òun ló win nínú ẹ̀mí by 1-0.
Ok, nínú ẹ̀mí 1-0.
Bá a sọ̀rọ̀, ṣùgbọ́n Nàìjíríà láti máa gba àdúrà. Wọ́n fàdúrà ràn ṣe àdúrà on the spiritual way. Kí kinní ẹ̀ bá change. Wọ́n má jẹ́ pé inú ara àwọn fúbọ́ọ̀lù yẹn ló máa ṣe mistake, wọ́n bá fi score wọlé, wọ́n bá fi defeat wa. Ṣé ó ti yé?
Ẹ̀ ń gbọ́ yín, sir.
So wọn àwọn náà wà ní àwọn àdúrà spiritually prepared. So tí àwa náà bá gbàdúrà ń bí, so ìlérí yẹn á gba cup ẹ̀ lójú ayé, ìlérí yẹn á ṣẹ. Bó ṣe rí nìyẹn.
Ok, so nínú ẹ̀mí Nínú ẹ̀mí, Nàìjíríà ló máa win.
Gbogbo àdúrà kan bá gbà lọ́wọ́ ní overcome wa.
Ìyẹn tá a bá gbàdúrà.
Nàìjíríà ló win nínú ẹ̀mí.
Tá a bá gbàdúrà.
Ṣùgbọ́n àwọn yẹn wọ́n wà ní spiritualist tó ń gba àdúrà kí mistake wá. So tí wọ́n bá gba àdúrà, mistake yẹn ò ní wá, so wọ́n á lè gba cup lójú ayé.
Ojú ayé.
So bó ṣe rí nìyẹn, wọ́n máa kún fún àdúrà.
Ok sir.
So wọ́n dẹ̀ tún máa kún fún àdúrà, wọ́n score ju one yẹn lọ.
Ju one yẹn lọ.
So bó ṣe rí nìyẹn. So Nàìjíríà ló ní cup yẹn, but àwọn náà wà spiritual with Nàìjíríà. Kó má jẹ́ pé spiritual yẹn tó wọ́n bá gbàdúrà, kó má jẹ́ pé òun ló máa overturn ẹ̀, kó má surprise wọn.
So káwọn yẹn wọlé àdúrà fún Nàìjíríà báyìí.
Nǹkan tọ́lọ́run fi hàn wá nìyẹn. So gbogbo àwọn supporters, everybody kó bá gbàdúrà fún Nàìjíríà, wa náà gbàdúrà náà fún wọn fún náà. So bó ṣe rí nìyẹn.
So ẹ ṣé ẹ rí inú ẹ̀mí bóyá máa wọ penalty àbí 90 minutes yẹn náà ni goal àti wọlé?
Ẹ wo ni?
Mo ní sẹ́ ẹ rí inú ẹ̀mí bóyá wọ́n máa gbá penalty àbí kò ní sí penalty.
Nǹkan tọ́lọ́run fi hàn mí nìyẹn, mi ì ní wọn fi penalty hàn mí. So bó ṣe rí nìyẹn.
Ẹ bá mi dárúkọ lẹ́kùnrẹ́rẹ́ sà, àtorúkọ ọjọ́ yín.
Orúkọ mi ni Wòlíì Fálẹ́yìmú Ọlágúnróyè Fálẹ́yìmú, tá à ń pè ní Arìnrìn Àgbáyé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.